Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò wá, ibi ayé ò ní bá yín o, porogodo ayé kò sì ní lù fún yín jó tó. Láàárọ̀ tòní àti tún dé sínú ilé agbára láti máa fi àwọn kókó tó wà nù ìwé ìròyìn ilé wa láti máa fi tó yín létí. Ẹ̀yin ó wá lọ ra àwọn ìwé ìròyìn ọ̀hún, ẹ lè kà á lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ lè gba àlàyé tó gbópọn nípa àwọn kókó tá a bá kà fún yín tó. Ẹ má bá mi ká lọ. Ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀, 2027 election, ǹjẹ́ jẹ́ mọ̀ pé owó tí ń lọ bí ₦571 billion ńlówó kan tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n fi ṣe ìpolongo òbò làwọn kan ń fi ọ̀rọ̀ léde pé àwọn ààrẹ àti àwọn gómìnà, owó tí ń lọ bí ₦571 billion ni wọ́n fi ṣe ìpolongo òbò. Ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, ẹ lọ́ọ́ kà á kó lè punch ẹ̀ fún yín. Láti nǹkan bí oṣù tí ń lọ bí 30 oṣù sẹ́yìn ni ló ti jẹ́ pé àwọn owó tí wọ́n ń yọ tí ìjọba àpapọ̀ sì ń pín fún àwọn ìjọba ìpínlẹ̀, wọ́n ní owó ọ̀hún ní lọ bí ₦30.6 trillion. Wọ́n ní yàtọ̀ sí èyí tí wọ́n fi pamọ́ tá a mọ̀ sí owó tí ń lọ bí ₦15.8 trillion tí wọ́n kó pamọ́, wọ́n lówó ọ̀hún ní ó ti ń di pínpín o fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn míì tó rèé pẹ̀lú bí ààrẹ ilẹ̀ wa Bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe ń fi àlàyé ọ̀rọ̀ kan léde níbi tí wọ́n ti ní sẹ́rí àwọn EFCC, àwọn àjọ tó mójútó àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní wọ́n ti gba owó kan tí ń lọ bíi ₦242 billion náà ti gbà padà lọ́wọ́ àwọn èèyàn kan tí àwọn ẹ̀ka NELFUND náà sì ṣàlàyé ọ̀rọ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu ló tún sọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ti ní àwọn ìwádìí táwọn nìkan ṣe ń pa ti forensic, wọ́n ní ti forensic táwọn nìkan ṣe ìwádìí ń pa rẹ̀, wọ́n ní mọ̀ ti fi àwọn àbájáde kan léde tó sì jẹ́ pé ń bẹ́ẹ̀ náà wé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, ẹ lọ́ọ́ rà á kẹ́ẹ̀ka kẹ́ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè gba ìwé ẹ̀rí padà bọ̀ sípò lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ní owó tí ń lọ bí ₦500 million wọ́n ní àwọn kan, àwọn ẹ̀ka kan náà fi ọ̀rọ̀ náà sọ̀rọ̀ nípa rẹ̀. Ó náà wà nù ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Bákan náà, mo ti tún ta kóso sí ilé ìjọba àpapọ̀ tí ń bẹ l'Àbújá. Ìjọba àpapọ̀ ilẹ̀ Àbújá ni wọ́n sọ pé èèyàn bíi tí ń lọ bíi 150 ní àwọn ilé kan tó jẹ́ pé wọ́n fẹ́ gbé fún àwọn òṣìṣẹ́ ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo ti wá takọ́sọ́ bọ́ sí ìpínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo ni mo wà pẹ̀lú bí wọ́n ti ní wọ́n náwó gan ọkùnrin kan nípínlẹ̀ Ondo tí wọ́n ní ó sun ọmọ rẹ̀, wọ́n ló sun ọmọ rẹ̀, ó dáná sun ọmọ rẹ̀ obìnrin, wọ́n lọ dáná sun gúgú lórí ibùsùn bẹ́ẹ̀dì rẹ̀ ní ọkùnrin ọ̀hún nípínlẹ̀ Ondo ti dáná sun ọmọ rẹ̀ obìnrin o. Ah, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni o, kílẹ̀dùmarè ọmọ sọ wa èdì lódì àbí kí náà fà á tó fi dánrọ́ ẹ̀ wò. So ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n tó ń ṣàlàyé, wọ́n ní ẹnu mi àgò, àwọn agbábọ́ọ̀lù ni wọ́n ń ṣàlàyé, wọ́n ní àwọn Super Falcons tó ń jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n náà ti ń gbáradì o torí pé wọ́n ti kẹsẹ̀ lérí èyí wọn láti lè máa lọ gba eré ìdárayá lókèrè. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà ti wà lára àwọn akẹ́kọ̀ọ́ agbábọ́ọ̀lù tí ó lọ máa gbá bọ́ọ̀lù lágbàáyé, tí wọ́n sì ní wọ́n ti ń gbáradì láìpẹ́ láì jìnnà ni wọ́n ní èyí wọn bẹ̀rẹ̀ o, ni wọ́n ọ̀rọ̀ tí wọ́n fi léde nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Tó ẹ jẹ́ kí n tún mú eléyìí náà wá fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Òun náà wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, tó jẹ́ ara àwọn kókókó tó wà nínú ìwé ìròyìn lónìí. Ẹ jẹ́ mú eléyìí wá kó lè bàa jẹ́ ohun tẹ́ ẹ tó kà tẹ́ bá ti ń ra àwọn ìwé ìròyìn ọ̀hún. Tó àkọ́kọ́ tí wọ́n ọkọ̀ mú wa níbẹ̀ ni wọ́n ti ń fi àlàyé ọ̀rọ̀ léde pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó jẹ́ òṣèré tíátà èyún Taiwo Hassan táwọn èèyàn ń pè lógògó, wọ́n ní wọ́n ti gbé lọ ilé ìwòsàn kan o níbi tó ti ń gba ìtọ́jú tó pé. Wọ́n wá ní akọrin tàkasúfè kan, wọ́n ló fi àwọn owó kan léde wípé kán lò ó, kán máa lówó náà fún ìtọ́jú bàbá ọ̀hún tó jẹ́ òṣèré tíátà tó sì jẹ́ ìlú mọ̀ọ́ká. Omi ìtún rèé tó wà nínú ìwé ìròyìn láàárọ̀ tòní níbi tí wọ́n ti ní ẹnìkan rèé o tí wọ́n ní ó jẹ́ bíṣọ̀bù, wọ́n ní ó ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ti ní à ń gbáradì fún ètò ìdìbò ọdún tó ń bọ̀, tí wọ́n sì ní ìpolongo òbò wọn ló ti gbéra sọ lánàá ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀hún bá ń gbàdúrà pé kí Ọlọ́run ọba kọ́lọ́run gba gbogbo ìṣàkóso kọ́mọ̀ sí wàhálà dúkùú àbí àásọ̀ tó. Ẹ wo kéédùn ọ̀pọ̀ ọ̀jàre sókè báyìí náà ní ọbẹ̀ ògè yàyín ni wọ́n ti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó láàárọ̀ tòní. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, níbẹ̀ lẹ́ẹ̀tì kà á Tẹ́sí gbọ́ àlàyé tó gbópọn nípa àwọn kókó àti àwọn àlàyé tó wà nínú àwọn ìwé ìròyìn wa. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ tí mo jẹ́. Èmi ní màá wá ẹ̀yìn láàmú bá láṣẹ Ọlọ́run Ọba. Etí tẹ́ fi ń gbọ́ wa ò sì ní di ọlágbá lọ́wọ́ Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Ọlọ́run Ọba. Títí ó rọ̀ látẹ́ tó padà mi ìbànújẹ́ yìí ò ní bá yín. Ó dàbọ̀.